Ẹ kú ilé báyìí ńlá káràlé, ẹ káàbọ̀ làákérò ọ̀nà. Ǹjẹ́ mo kí gbogbo ọba ládéládé ńlẹ̀ Yorùbá, mo ṣèbà àwọn àgbàlagbà, mo ṣèbà àwọn obìnrin, mo ṣèbà àwọn ọkùnrin, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà lẹ́ẹ̀kan sí i. Èmi ọmọ yín náà ní Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀. Ǹjẹ́ mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Yorùbá Nation Now, ètò tó ń kìlọ̀ fáwọn Fúlàní pó tó gẹ́ ní pípa tẹ́ ẹ pa àwọn ọmọ Yorùbá, ètò tó ń rán àwọn ọmọ Yorùbá létí pé ilé ti tó lọ. Ǹjẹ́ lónìí kí la mú wá fún wa lórí ètò? Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé àwọn ọmọ Yorùbá àti awosàkun, a sì rí wípé tí orílẹ̀-èdè wa tá a bá lè gbòmìnira ká dá wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ni ó ti bẹ̀ jáde. Tá a bá gbàgbé, ẹja rántí ìgbà àwọn bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Gbogbo wa la gbọ́ nínú ìtàn lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀, àwọn akitiyan tí wọ́n kó tó fi mú kí ilẹ̀ Yorùbá kí wọ́n mọ̀ jẹ́ aṣáájú nínú ohun gbogbo. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí. Nípasẹ̀ akitiyan àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ Oòduà, a gbọ́ nínú ìtàn wípé tá a bá wo gbogbo ilẹ̀ Áfíríkà, a rí wípé ilẹ̀ Yorùbá lákòókò ìgbà náà, wọ́n làwa la kọ́kọ́ sí iléeṣẹ́ ìkànnì amóhùnmáwòrán. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ohun làwọn bàbá wa Awólọ́wọ̀ ni wọ́n ṣe ńlẹ̀ Yorùbá, èyí tó mú kí ara kó tu tọmọdé tàgbà. Ṣé ti tẹ̀kọ́ ọ̀fẹ́ la fẹ́ sọ ni, àbí ti tàwọn àgbẹ̀ tó ń jẹ́ pọ̀ yanturu? Ṣùgbọ́n lónìí, ohun tí mo fẹ́ mú wá sí ìrántí fáwọn ọmọ Yorùbá òun ni wípé lóòótọ́ a ti ń gbọ́ ń pa gbogbo awuyewuye tó ń lọ káàkiri àgbáyé. A fẹ́ gbòmìnira, a fẹ́ dáwà, a fẹ́ kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà. A ó rí i pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí, ìlú ò fararọ. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè, ó di dandan kóníkálukú ó múra. Torí eléyìí làwọn bàbá wa, àwọn aṣáájú wa, wọ́n ṣe ń ké tantan wípé èèyàn ọmọ Yorùbá, ẹja múra, ilé ti tó lọ. A rí wípé lákòókò àwọn bàbá wa nígbà náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni wọ́n ń garùn tí wọ́n ń wọlé Yorùbá. A ó rí gbogbo iṣẹ́ ribiribi tí wọ́n gbé ṣe. Kí ni kété táwọn òyìnbó dà wá pọ̀ sí? Iná Yorùbá tó ti ń jóre wájú, ó bẹ̀rẹ̀ sí ní jàjò rẹ̀yìn. Ṣé inú eléyìí la wá fẹ́ dúró sí bí? Ọmọ Yorùbá, ó tó ká ronú o, ẹ já ronú. Ṣáwọn bàbá wa ni wọ́n pòwe, wọ́n ní pé tí ò bá gbọ́yìnkì, inú kì í bàjẹ́. Bẹ́ẹ̀ sì ni a rí i pé gbogbo àwọn ènìyàn tí wọ́n ti mọ ipa àti akitiyan táwọn ọmọlúàbí, àwọn ọmọ Yorùbá ti kó lákòókò ìgbà kan tí ìlú sì dẹrùn fún wọn. Gbogbo wa náà là ń gbàdúrà wípé kí irú àkókò bẹ́ẹ̀ kélédùà bá wa dá a padà. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá, ó ti tó àkókò, ilé ti tó lọ. Òmìnira ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ó jẹ gbogbo wa lógún, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí gbogbo wa gbọ́dọ̀ fi sí ọ̀ọ́kùn àyà wa. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, ìmọ̀ fi àkókò yìí rọ gbogbo àwọn tó jẹ́ wípé wọn ò fẹ́re fúnlẹ̀ Yorùbá, Tó sì jẹ́ pọ́mọ Yorùbá ni yín. Ẹ já ṣọ́ra ṣe o, torí pé ó léwu púpọ̀. Ìlú wa nílùú wa o, nǹkan mi ni nǹkan mi. Àwọn bàbá wa bọ̀, wọ́n pòwe. Ṣé báwo ni wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n ńlá fi dálẹ̀ ẹ̀fẹ̀. Bákan náà wọ́n sì sọ, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Kí ló wá dé tó fi jẹ́ pẹ̀yìn ọmọ Yorùbá gan-an lẹ wá fẹ́ di rúsídá? Bàbá Akíntóyè, Dr. Sunday Ìgbòho, Ìyá Onítìrí, ṣé bí wọ́n ní àgbájọ ọwọ́ ńlá fi ń sọ̀yà ni? Báwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe fún ìgbéga ilẹ̀ Yorùbá náà ni. Kí ló wá dé tẹ́ ẹ fẹ́ wá tú wọn ká? Kí ló dé tẹ́ ẹ fẹ́ da àárín wọn rú? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ wa o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ wa o. Ohun tó yẹ ká ṣe òun ni pé ká gbárùkù tì wọ́n. Àjòjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Ká fọwọ́sowọ́pọ̀ kóhun gbogbo kó lè ṣẹnu re fún wa ni. Tá a bá fọwọ́sowọ́pọ̀, tá a gbárùkù tì wọ́n, eléyìí nìkan ṣoṣo ló lè mú wa dé láìlérí. Kí ló wá dé tó fi já wípé ọ̀nà ọba ti da gbogbo ẹ̀rú ńlá ń wá? Ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ bàbá wa, bàbá Akíntóyè, Dr. Sunday Ìgbòho, Ìyá Onítìrí, mo tún ké sí yín lẹ́ẹ̀kan o. Èmi àrólé bàbá gbàgede ìmọ̀ ni o. Ṣé báwọn bàbá wa náà ní tá a bá ro dídùn fọ̀ á hànra kegun? Mo bẹ̀ yín kẹ́ ẹ jèbùrẹ́ nì, ẹ jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, ẹ dákun, ẹ jèbùrẹ́. Iṣẹ́ tẹ̀ ń ṣe fún ìlọsíwájú àti fún òmìnira ilẹ̀ Yorùbá ni. Ohun tẹ́ ẹ bá sì ṣe nísìn yóò wọnú ìwé ìtàn, nítorí pé àwọn ọmọ wa àti àwọn àrọ́mọdọ́mọ ni wọ́n gbọ́ nípa rẹ̀. Ohun tẹ́ ẹ bá sì ṣe tẹ́ ẹ múnú àwọn ọmọ Yorùbá dùn, òun nìkan ṣoṣo ló lè mú káwọn ìran tó ń bọ̀ kí wọ́n ṣàdúrà fún gbogbo wa. Ṣùgbọ́n lónìí, ó ṣe pàtàkì wípé ká wo àwọn ìgbésẹ̀ àti àwọn ohun tí bàbá wa, iṣẹ́ tí wọ́n fi rán bàbá wa sí wa, èyí bàbá wa olùdásílẹ̀ ìkànnì tá a wà yìí, ìkànnì BGI TV, iṣẹ́ tí wọ́n rán sí, tí wọ́n fi bàbá wa, iṣẹ́ tí wọ́n rán wọn sí wa. Gbogbo àwọn ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ dákun, ilé tá a bá jọ pawọ́pọ̀, tá a jùmọ̀ kọ́, òun ní dúró. Ẹ mọ̀jà ṣera wa lọ́mọ ìyá Haúsá, ẹ mọ̀jà ṣera wa lọ́mọ ìyá Haúsá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já ṣe ohun tí ó mú kíran tó ń bọ̀ kí wọ́n fi lè súre fún wa. Ẹ já ṣe ohun tí ó mú kí ìran tó ń bọ̀ kí wọ́n lè súre fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá tó ẹ jẹ́ fáǹsì bàbá Akíntóyè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì Dr. Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì Ìyá Onítìrí, ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n nì. Ẹ má jẹ́ ká bà iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, tí wọ́n ń ṣe, ẹ má jẹ́ á bà jẹ́. Bàbá Akíntóyè, á rí i pé wọ́n ti kó ipa ribiribi. Sunday Ìgbòho, a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn.
Ìyá Onítìrí fúnra wọn, àwọn náà ti ṣe bẹbẹ lórí ìpinnu àti gba ilẹ̀ Yorùbá. Kí ló wá ṣàwọn ọmọlẹ́yìn wọn? Kí ló ṣe wá? A rí i pé ojúṣe oníkálukú nílẹ̀ Yorùbá ó jẹ́ tó ṣe pàtàkì. Ṣebí torí rẹ̀ náà ni àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn náà ṣe pòwe wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Kí la láwọn àgbà láàrin wa fún? Ẹ jẹ́ á bọ̀wọ̀ fún wọn, ẹ jẹ́ á nítẹríba, ẹ jẹ́ á gbọ́ bí ohun tí wọ́n bá ń sọ fún wa, ẹ jẹ́ á gbọ́, torí kán lè tọ́ wa sọ́nà ni. Ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Kò sẹ́ni tí ò wúlò nínú tó ń bẹ ńlẹ̀ yìí. Gbogbo wa la lójúṣe wa, a sì gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbìyànjú láti rí i wípé a gbárùkù tì wọ́n ká lè gba òmìnira ilẹ̀ Yorùbá. Òmìnira ilẹ̀ Yorùbá òun lóhun tó gbọ́dọ̀ ṣe kókó fún wa, òun ló gbọ́dọ̀ tó gbọ́dọ̀ wà lọ́kàn àyà wa ni. Láyé àwọn bàbá wa Awólọ́wọ̀, ẹ wo gbogbo àwọn iṣẹ́ àti ohun mèremère tó ń bẹ nílẹ̀ Yorùbá. Kí ló wá dé? Kí ló wá dé? Ẹrú tá a ṣe yìí ti tó o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹrú tá a ṣe yìí ti tó. Ẹ jẹ́ ká gbòmìnira ilẹ̀ Yorùbá. Bóò la sì ṣe lè gbòmìnira náà? Àwọn bàbá wa yìí ti ṣáájú. Bàbá Akíntóyè, Ìyá Onítìrí, Sunday Ìgbòho, wọ́n ti ṣáájú. Ẹ jẹ́ á kí wọn lẹ́yìn. Tá a bá kí wọn lẹ́yìn, fún àǹfààní ara wa náà ni. Gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kú èyí tá à ń ṣe yìí kò lè mú wa débì kankan. Gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kú tá à ń ṣe ò lè mú wa débì kankan. Ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n. Wọ́n lájèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Àgbájọ ọwọ́ ńlá sì fi sọ̀yà. Ẹ̀yin ọmọ Yorùbá, mo rọ̀ wá ní o. Ní báyìí, màá fẹ́ ká lọ gbọ́ fọ́nrán wa, fọ́nrán kan láti gbọ́ iṣẹ́ tí wọ́n rán bàbá Gbàgede Ìmọ̀, tí wọ́n rán wọn sí wa káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ fọ́nrán yìí. Ẹ jẹ́ n sáré dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Mo fi àsìkò yìí kí gbogbo tilé toko lẹ́yìn odi ní gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ aládé. Mo fi àsìkò yìí kí wa wípé ọmọnìyàn ṣe o, a sì kú ìrètí ní agbára Ọlọ́run Ọba. A kú ìrètí Yorùbá Nation tá a máa tó gbà báyìí. A rán mi sí gbogbo ọmọ Yorùbá. Àkọ́kọ́ tá a rán mi sí ọmọ Yorùbá ni wípé ẹ má jẹ́ kóró wúyẹ́ nínú wa wípé a ò lè gba Yorùbá Nation. Yorùbá Nation a máa padà gbà á. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ ṣe síwájú ká tó gba Yorùbá Nation yìí tí a fi rán mi. Àwọn nǹkan yìí náà ni mo dẹ̀ mo fẹ́ sọ fún wa. Ẹ bá mi bẹ̀ ṣàkọ̀tún àti ṣàkòsì wípé kí oníkálukú wa ká sinmi ẹ̀dọ̀, ká ṣàgbéjẹ́ mọ́wọ́. Yorùbá, ìlú tí mo wà yìí, mi ò ní fi igbá kan bọ̀kan nínú o. Mi ò ní fi igbá kan bọ̀kan nínú fún wa. Òdodo pọ́nbélé ni mo máa sọ. Ohun tá a sì mú mi rí ni mo fẹ́ sọ fún wa yìí. Ṣé wọ́n sọ pé Àwọn àgbàlagbà wọn a máa sọ pé ègbé ni fún ẹni tí a ò kò fi rán tó ń jíṣẹ́. Ohun tá a mú mi rí ta fi rán mi ni mo fẹ́ sọ yìí o. Láti òní lọ, èmi fúnra mi láyé láyé mi, mi ò tó jẹ́ bá wọn búyà Onítìrí mọ́ o. Mo mọ̀ pé á yà yín lẹ́nu láti sọ bẹ́ẹ̀. Mi ò sì búyà Onítìrí láti ilẹ̀ náà. Ṣùgbọ́n ohun tí ìyá yẹn ń ṣe tí ò tẹ́ mi lọ́rùn ni mò ń sọ ń pa ẹ̀. Táwọn èèyàn sì sọ di pé bóyá mò ń takò ìyá yẹn rárá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká a sòdodo fúnra wa o. Bóyá a fẹ́ àbí a kọ̀. Ọwọ́ kílàńkò ìyá Onítìrí kò ṣeé yọ kúrò nínú Yorùbá Nation. Ń tá a fi rán mi ni mò ń sọ yìí o. Ohun tí ìyá Onítìrí náà wá ṣe nínú Yorùbá Nation kì í ṣe tó kéré o. Tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká má gbọ́. Ìyá yẹn náà wà nínú àwọn ìrìn àjò tá a máa rìn tá a fi débi tí ilẹ̀ ìlérí wa wà. Akálàṣe màmá náà lè máa ṣe níṣe táwa ò nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí sọ fún àti àwa tá a nífẹ̀ẹ́ sí bàbá Bánjí Akíntóyè, tá a nífẹ̀ẹ́ sí Sunday Igboho, àtàwa tá a nífẹ̀ẹ́ sí màmá Onítìrí wípé àfi ká jọ padà sọ́ra wa di kan o. Irọ́ tí mò ń pa yìí, ẹ sọ pé rọ́ ni, kẹ́ ẹ wá practice ẹ̀, kẹ́ ẹ try ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ bá ti gbọ́ iṣẹ́ tí mò ń jẹ́ ìtàn. N tó bá tìdí ẹ̀ yọ, kẹ́ ẹ kọ́lẹ̀. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kankan rárá nísìn àfi tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá papọ̀. Rally tí wọ́n ṣe last, ṣé mọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ṣé mọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ̀ n tó ṣẹlẹ̀ yẹn ò ju wípé n tó fà á ni wípé àìpapọ̀ wa ni o. Bí ìyá Onítìrí náà bá gbé ìgbésẹ̀ kan pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn, mo fọlọ́run búra, ohun tí yóò jáde lẹ́yìn ò ní dáa. Ẹ kọ tí mo sọ yìí sílẹ̀ lónìí, kẹ́ ẹ sì kọ déètì èní sílẹ̀. Wọ́n ní kọ́ta ẹ oníṣẹ́ tá a bá fi rán ikọ̀ ní kàn jẹ́, ní tá a fi rán mi ni mò ń jẹ́ níṣẹ́ yìí o. Tó bá wù gbogbo ọmọ Yorùbá ẹ gbọ́, tó bá wù yẹn má gbọ́. Láì kò ṣe páwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ tí wọ́n jọ ṣe ètò, tí wọ́n jọ tú àṣírí tó wà láàrin ara wọn fúnra wọn, tí wọ́n jọ bára wọn sọ̀rọ̀, tó jọ bára wọn ṣe ní tinú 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 tinú. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe irọ́ ni wọ́n ń pa o. Dáadáa kan kì í sí, kò sí dáadáa kan tó máa yọ níbẹ̀. Mo dẹ̀ rò pé kí n tó kúrò nílé ni mo ti ń pariwo fún wa wípé ó di dandan kájọ papọ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀ wá, bàbá Bánjí Akíntóyè, mo bẹ̀ yín o, mo fàgbàlagbà tẹ́dà, mo fi bẹ̀ yín wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo tó bá ń bí yín nú, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ káàsù ẹ̀ kó lọ́kàn. CSI, gbogbo bẹ̀rù ọkàn yín, gbogbo tó bá ń bí yín nínú, ẹ káàsù ẹ̀ kó lọ́kàn. Màmá Onítìrí, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run mà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi bẹ̀ yín wípé kẹ́ ẹ jọ̀ọ́ kí ẹ gbé ẹ ẹni tó bá wà lórí ẹ̀mí yín, kẹ́ ẹ gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kẹ́ ẹ lọ bá bàbá Bánjí Akíntóyè àti CSI, kẹ́ ẹ jọ ṣe pọ̀. Mo mọ̀ pé àwọn ọmọlẹ́yìn yín tí wọ́n bá ń gbọ́ tí mò ń sọ yìí, èébú ni wọ́n tún máa bú mi pé sọ́nà àwọn ìjọṣepọ̀ kìíní kan rárá o, ṣe eré léyìí yàtọ̀ o. Ètè mi sọ yìí yàtọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ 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 o lẹ fẹ́ kí Yorùbá Nation wáyé o, mo tún fọlọ́n búra sí i, ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tẹ́nikẹ́ni nínú factions méjèèjì bá gbé láì ṣe pé ẹjọ́ ṣe pọ̀, wà láyẹ̀kún ló máa tìdí ẹ̀ yọ. Ẹ̀kan tí mo sọ lẹ́nìí sílẹ̀ omi ìparọ́ o. Ohun tá a rán mi, iṣẹ́ tá a rán mi ni mò ń jẹ́ yìí o. Kò sáyè fún mi láti ṣe fídíò torí ibi tí mo wà. Kódà kọ̀rọ̀ kan ni mo bọ́ sí tí mo rọra ń ṣe, torí mo mọ̀ pé ó di dandan lénìí kí n jíṣẹ́ tá a rán mi. Tí n bá tó sùn bẹ́ẹ̀ lénìí láì jẹ́ṣẹ́ yẹn, àtàná ni mo ti la lálàá, àtàná ni mo ti gbọ́ ìkìlọ̀ yìí, àtàná ni wọ́n ti kìlọ̀ fún mi. Ṣùgbọ́n kò sí àyè rárá lánàá. Mo dẹ̀ mọ ohun tí wọ́n sọ lóru lénìí again. Ṣùgbọ́n lénìí dandan ni mo gbọ́dọ̀ jíṣẹ́ yìí o.
Nítorí Ọlọ́run ọba tó jọ dá èmi àti yín, ẹ má tún gbé ìgbésẹ̀ kankan. Káwọn ọmọ tó àwọn tí wọ́n ń tẹ̀lé yìí Onítìrí, àwọn ọmọ lẹ́yìn wọn, kọ́ má gbé ìgbésẹ̀ kankan o láì ṣe pé wọ́n jọ papọ̀ pẹ̀lú bàbá Bánjí. Káwọn bàbá Bánjí náà má ṣe rálì kankan àbí lọ́ọ̀bì kankan láì ṣe pé wọ́n jọ papọ̀ mọ́ ìyá Onítìrí. Láì kò jọ ṣe léyìí papọ̀, wàláhì mo fọlọ́ búra, ní tó ń tẹnu ìbọn jáde kì í dáa o. Ẹ̀kọ́ tí mo sọ lẹ̀ lẹ́ni o, tẹ́ ẹ bá nírọ́ ni tó kó kù sí yín lọ́wọ́ o. Mo tún fi gbogbo ẹnu sọ pé ìyá Onítìrí wà lójú ọ̀nà o. N tó ń ṣe yẹn, ara àwọn ìrìn àjò tá a gbọ́dọ̀ rìn ká tó dé Yorùbá Nation ni. Ní tí mo gbọ́ o, tí wọ́n sọ fún mi níbi tí mo wà yìí. Ẹni pé mo ní látẹ̀ní lọ, mi ò tún bá wọn takò ìyá Onítìrí mọ́ láyé. Ṣùgbọ́n àfi kí ìyá yẹn náà kó papọ̀ mọ́ àwọn bàbá Bánjí. Màmá, àfiṣẹ́ rán yín lóòótọ́, ṣùgbọ́n àfihàn yín pé kẹ́ ẹ dá ṣe. I'm coming, I'm coming. Ẹ má bínú, wọn ti ń pè mí, ṣùgbọ́n máa parí ọ̀rọ̀ mi yìí. Lóòótọ́ la fi ṣọ́ rán ìyá Onítìrí o, wàláì lóòótọ́ ni, ṣùgbọ́n àfihàn wọn pé kí wọ́n dá ṣe, àfi kí àwọn náà kí wọ́n papọ̀ máwọn bàbá Bánjí Akíntóyè. Àdẹ̀fi káwọn bàbá Bánjí Akíntóyè náà kí wọ́n papọ̀ mọ́ ìyá Onítìrí. Now, mo sọ ọ̀rọ̀ kan wípé olóyè pè mí, wọ́n sọ̀rọ̀ fún mi, àwọn èèyàn míì takò mí pé rọ́ ni, kí ló dé tó play audio tẹjọ sọ. Inú mi dùn pé Onítìrí padà dá mi lóhùn, wọ́n lóòótọ́ ni mo sọ. Mo mọ̀ pé inú prógrámù yìí tẹ̀ wò yìí, wọ́n á play audio ìyá Onítìrí tí wọ́n fi dá mi lóhùn ìbéèrè tí wọ́n fi dá mi lóhùn fídíò tí mo ṣe yẹn, wípé òótọ́ ni mò ń sọ o, pé torí inú nǹkan tí mo sọ ń táwọn àtolóyè Ìgbòho jọ sọ wà nú ẹ̀. Èmi ò ní bá wọn fi gbá kan bọ̀ kan nínú o. Ààyè tí mo wà yìí kì í ṣe ààyè tó yẹ kí n sọ̀rọ̀ rárá o, àmọ́ mo wá ààyè nínú àìsí ààyè láti máa sọ tí mò ń sọ yìí ni o. Ẹ jẹ́ kó di mímọ̀ fún wa pé dandan òun lówó orí o, ọ̀rọ̀ yàn láṣọ búra. Wọ́n wá fi kàn kún pé ẹnikẹ́ni nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bá sọ pé òun ò ní bá ẹnìkan ṣe, ní tí wọ́n ní kí n sọ fún ẹni tọ̀hún ni wípé wọ́n á gba ipò yẹn kúrò lọ́wọ́ ẹ̀, wọ́n á gbaṣẹ́ tán fi ràn kúrò lọ́wọ́ ẹ̀ o. Wọ́n sọ fún mi jù bẹ́ẹ̀ lọ o. Àfi káwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ṣe pọ̀ o. Tẹ́yìn ọmọlẹ́yìn wọn bá sọ pé rárá ẹ ó dòdì. Òwe tí mo gbọ́ tí wọ́n pa fún mi lójú oorun ni pé ẹ̀ẹ́tàlá tó bá lóun ò ní bó kan ṣe àti di 14 ẹ̀ á nira gidi. Mo dẹ̀ rò pé ọmọ Yorùbá ládé ẹ mọ tí ọ̀rọ̀ yẹn tó túmọ̀ sí. Mo wá fi Ọlọ́run tó dá èmi àti yín mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká gbé gbogbo ẹ kọ́nú kọ́họ, ẹ já gbé tí o. Bàbá tó wá rẹ́ nìkan ní kọ̀rọ̀ tó bá tún wá jáde tó jẹ́ pé èébú ló rẹ́dì láti máa bú ikọ̀ míì, ìbá ṣe nínú àwọn ọmọ lẹ́yìn Ìgbòho, ìyá Onítìrí tàbí ti bàbá Bánjí ni, wọ́n á dájọ́ fún o. Ó lè jẹ́ tó bá sọ yẹn gan ni ò ní fi sọ míì mọ́ o. Tó bá pẹ́ lóòótọ́ o, lóòótọ́ o, lóòótọ́ o, ní gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú lọ́tún lósì pé ká gba Yorùbá Nation, tó bá pẹ́ lóòótọ́ ni gbogbo yín fẹ́ bẹ́ẹ̀, èyí tí mo sọ yìí àfikún ṣe o. Ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbọ́ mi, ẹ bá wa facilitate kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ kí wàhálà wa bá máa já sásán. Tí wọn ò bá papọ̀, mo tó tún sọ, tí ẹnikẹ́ni nínú àwọn ikọ̀ méjèèjì bá lọ gbégbèsè kankan lórí pé kí Yorùbá, irọ́ ló o, wàhálà ló máa bá bọ́ bẹ́ o, tọ̀hún akọ̀dí nínú yọ o. Èmi ti sọ tèmi, tá a sì rán mi ni, mi ò tiẹ̀ fẹ́ mọ tó ní kálukú bá sọ lẹ́yìn ẹ̀. Tó bá wùn yẹn bú mi, tó bá wùn yẹn yìn mí, àtẹ̀bú àtẹ̀yìn yín kò lápa lára mi. Àmọ́ n tó wùn èmi ni pé wàhálà tí mò ń ṣe ń bí kó má já sásán. Ìkìlọ̀ rèé o, iṣẹ́ tá a sì fi rán mi rèé láti ìlú túùlù túùlù tí mo wà. Aeroplane mẹ́rin ni mo wọ̀ dénú ìlú tí mo wà yìí. Inú òtútù gidigidi ni mo wà tí mo ti ń bá wa sọ̀rọ̀. Pẹ̀lú ẹ̀ náà, Mi ò yẹ, mi ò gbò lẹ́ni tó ṣe àdúrà sọ́lọ́run wípé ó di dandan o kí Yorùbá bọ́ lóko ẹrú. Gbogbo ẹni tó bá wá rí i pé sẹ́ ní tí mo sọ yìí ò tẹ́ òun lọ́rùn, àfi kí wọ́n máa jọjà, àfi kíjà yẹn máa lọ, òun ò lè bá wọn ṣe tọ̀hún akọ̀dínú yọ. Mo fọlọ́n búra, ẹ kọ́lẹ̀, ẹ kọ́ déètè ní sílẹ̀ pé bàbá Gbàgede sọ bẹ́ẹ̀. Tónítọ̀hún bá jáde láburú tó bá wá sọ, ó lè já sọmọ ẹ̀ nìyẹn o. Tí kúkọ́ tàrùn kọ́ lè má rí mi sọmọ o, because ìkìlọ̀ tán ní kí n kì wá rèé. Ẹ bá mi bẹ̀ yóò Onítìrí, ẹ bá mi bẹ̀ CSI, ẹ dẹ̀ bá mi bẹ̀ bàbá Bánjí Akíntóyè. Wọ́n ní àfi kí wọ́n padà sí ìpìlẹ̀ tán fi bẹ̀rẹ̀. Wọ́n ní pé àfi kí wọ́n padà sí ìpìlẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀. Mo tó sọ, wọ́n ní kí wọ́n àfi kí wọ́n padà sí ìpìlẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ sọ páṣírí kan wà láàárín wọn, kí wọ́n lọ settle ẹ̀. Mo sọ tèmi o, ìta àrán mi ni mo jẹ́ níṣẹ́ yìí o. Ẹni bá sọ pé rọ́ ni, ó kù sọ́wọ́ onítọ̀hún o. Bàbá Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, láti ìlú túlù túlù tí mi ò ní dárúkọ, ó ní mo wà o. Ìrun aago 4 ó lẹ́gbọ́ tí wọ́n ń pè tá a fẹ́ kí i, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà mo sá make sure pé mo ti jẹ́ṣẹ́ tá a rán mi o. Àbọ̀rẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà, ire o.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Padà, ẹ̀yin èèyàn wa, ó dá mi lójú pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa sọ. Iṣẹ́ tí wọ́n rán wa sí wa nù ú. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká jọ gbé orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ká lè gbé dìde padà. Ẹ jẹ́ á gbòmìnira, ká gbára wa sílẹ̀ lọ́wọ́ ìpakúpa táwọn Fúlàní tí wọ́n ń pa wá yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo rọ̀ wá ní o. Gbogbo àwọn ọmọ látìlẹ́yìn tá à ń ṣe àtìlẹ́yìn fún ìyá Onítìrí, fún bàbá Bánjí Akíntóyè, ẹ jẹ́ ká papọ̀ sójú kan. Ẹ jẹ́ á papọ̀ ká mú gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kún kúrò kó lè sàn wá, kí ara kó lè dẹ gbogbo wa tọmọdé tàgbà. Mo fẹ́ kẹ́ ẹ rántí òwe kan táwọn bàbá wa máa ń pa: àìrìnpọ̀ ọmọ ejò, àìrìnpọ̀ òun ló ń jọmọ ejò níyà o. Ẹ jẹ́ kí gbogbo wa ká papọ̀ sójú kan kí òmìnira ilẹ̀ Yorùbá kó lè di dandan, kó lè di ohun tó fi jẹ́ pé àwa náà ó dá dúró, torí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ní bẹ́ńbẹ́ o. A lè mọ ṣe ohun tiwa lọ́nà tiwa, ohun gbogbo sì mọ lọ létòlétò. Àwọn bàbá wa ti ṣe é rí, àwọn bàbá wa ti ṣe é rí. Ẹ rántí pé ilé ìwòsàn tó ń bẹ nìbàdàn, ìgbà kan náà ń kó àwọn èèyàn wá látòkè òkun tó wá ń gbàtọ́jú nílùú Ìbàdàn.
Bàbá Awólọ́wọ̀ wọ́n ti ṣe é rí, a sì rí bó ti rí nígbà wọn. Nítorí náà, tá a bá fẹ́ ìlú tó tùbà tó tùṣẹ, tí àǹfààní tí ó délé tí ó dóko, tí ara ó tu gbogbo ènìyàn, àkókò yìí ni o. Gbogbo ọmọ Oòduà jákèjádò àgbáńlá ayé, mò ń ké sí yín o, ilé ti tó lọ, àkókò ti tó fún òmìnira wa. Ṣùgbọ́n kómìnira náà wá lè wá di ṣíṣe, Ìyá Onítìrí, Bàbá Bánjí, Sunday Ìgbòho, a gbọ́dọ̀ pawọ́pọ̀ ká kí wọn lẹ́yìn o. Ní báyìí, mo fẹ́ ká wá lọ báyìí, á ta kọ́sán báyìí, a fẹ́ gbọ́ fọ́nrán kan lórí ètò tí bàbá wa ṣe lọ́jọ́sí, tí wọ́n sọ wípé Sunday Ìgbòho ó pe àwọn, ó sì láwọn nǹkan kan tó bá wọn sọ. Ìyá Onítìrí wọ́n ti fèsì sọ́rọ̀ náà báyìí. Ìwà fẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ gbọ́rọ̀ tí Ìyá Onítìrí sọ. Ṣùgbọ́n ká tó lọ, ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àtìlẹ́yìn alátìlẹ́yìn tẹ́ ń tẹ̀lé bàbá Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Ìyá Onítìrí, ọ̀kan náà ni gbogbo wa. Ẹ jẹ́ á dẹ́kun tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ẹ jẹ́ á darapọ̀ ká kí wọn lẹ́yìn kómìnira ilẹ̀ Yorùbá kó lè wá sí ìmúṣẹ o. Ǹjẹ́ mo kí sí gbogbo ẹ̀yin ọba aládé ńlẹ̀ Yorùbá, àkókò ti tó o, ẹ darapọ̀ kẹ́ ẹ bá wọn yanjú tí ń bẹ láàrin wọn kí ilẹ̀ Yorùbá lè wá sí ìmúṣẹ, kí òmìnira ilẹ̀ Yorùbá kó lè dájú. Ìwà máa fi yín lẹ̀ báyìí pẹ̀lú ohun tí Ìyá Onítìrí sọ. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ní Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀. Mo tún wá ń fi àkókò ìròyìn kẹ́ ẹ mọ́ bá wa ká lọ lórí àwọn òpó wa, lórí àwọn òpó wa gbogbo. Ẹ rí bàbá gbàgede ìmọ̀ TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram. Ǹjẹ́ bí mo ti wá ń lọ báyìí, ẹ̀ á tún mọ́ pàdé, a ní pàdé ní ti kú, bẹ́ẹ̀ sì là ní pàdé ní ti tàrùn. Ó dìgbà kan náà nà, ẹ ṣeun o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ ọmọ Yorùbá ológo, ọmọ Yorùbá aládé, ọmọ Yorùbá ìmọ́lẹ̀, ọmọ Yorùbá tí àánú Ọlọ́run tó dúró sínú ayé wa títí láéláé.
Bàbá máa gbéṣẹ́ yín.
Àwa tá a gbàgbọ́ wípé Ọlọ́run ọba ló rìnrìn àjò yìí, ó dẹ̀ ti ṣe àìmọye iṣẹ́ ribiribi ìyanu fún wa lórí ìrìn àjò yìí. Ọba tó dẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń parí iṣẹ́ ni, tó dẹ̀ jẹ́ pé ó ní ìdí tó jẹ́ pé ó ṣe ń láti rí báyìí, ká ṣe wọn Ọlọ́run kó lè ṣe títí láéláé, kí òtítọ́ kó lè fojú hàn lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá yìí, kó lè fi yé wa pé òun lòun máa gbá gbogbo ògo lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá yìí. Mo kí gbogbo wa pátápátá. Àánú Ọlọ́run á máa bẹ́nu ayé wa títí láéláé. Ojúrere Ọlọ́run á máa lára wa títí láéláé. Ààbò Ọlọ́run á máa lórí wa títí láéláé. Ayọ̀ ní tiwa. Ọlọ́run onílé ayọ̀, ayọ̀ àti ìtẹ́ àánú á máa jẹ́ tiwa títí láéláé lórí gbogbo tá lórí gbogbo tá à ń ṣe. Ní agbára aṣẹ tọ́lọ́run fi dá ayé òun ọ̀run ní orúkọ Jésù. Àárọ̀ yìí, ọ̀sán, ìrọ̀lẹ́, alẹ́ yìí, according to the time ibi tá a wà káàkiri àgbáyé, mo wá láti ṣe àlàyé kan fún àwọn ọmọ Yorùbá òtítọ́ àti òdodo. Torí àwọn kan kò sí nǹkan tẹ́ lè sọ.
Wọ́n ti fi ọkàn wọn sí ibi tí ò yẹ kán fi sí. Wọ́n fi ọkàn wọn sí ibi tí ò yẹ kán fi sí nítorí pé ọ̀nà tá à ń rìn yín láti tú ìtúsílẹ̀, láti kúrò ní oko ẹrú, láti kúrò ní òkùnkùn, láti wọnú ìmọ́lẹ̀, wọ́n kọ̀ láti jáde kúrò ńbẹ̀. Àwọn ọmọ Yorùbá tá a ti wà nù mọ́lẹ̀, Ọlọ́run ayérayé ni mò ń bá sọ̀rọ̀. Àlàyé tí mo fẹ́ ṣe yìí, nígbà tí wọ́n fi fídíò kan ránṣẹ́ sí mi ni, mi ò wò ó, but wọ́n insist pé mo ń láti gbọ́ kí n wò ó, kí n ṣáà gbọ́ ṣáà ní bá ní à kan tó ti lè mú gbogbo àwọn sisters mi insist àtàwọn brothers mi insist pé mo ṣáà láti gbọ́ ṣáà ni. Mo wá ní òkè, mo wá gbọ́. À ó yà mí lẹ́nu pé one man, mi wá rántí orúkọ ẹ̀ mọ́ sìn, ó sọ̀rọ̀ yìí pé olóyè pé òun. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ lè má, mo fẹ́ lè sọ pé bóyá irọ́ ni, torí àwọn normal media tí olóyè máa ń lò kọ́ nìyẹn. Bọ̀ǹgbà tó wá sọ àwọn ọ̀rọ̀ kan, mo wá wò pé à jẹ́ pé wọ́n pè ní tòótọ́ àti lódodo ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tí àánú ẹ̀ dúró títí láéláé. Àkọ́kọ́, ọmọ Yorùbá, ẹ rí wípé òótọ́ ni mo ń sọ fún yín wípé a jọ ń sọ̀rọ̀ dáadáa, a dẹ̀ ń ṣe ètò dáadáa. Àwọn nǹkan tí wọ́n wá sọ, mo fẹ́ ṣe àlàyé yìí, mo fẹ́ kẹ́yin fúnra ara yín kẹ́ ẹ mú jáde nínú ẹ̀, kẹ́ wá wò ó bóyá ìdí tó ń ṣe sọ wípé àwọn ṣe change ìrìn àjò tá a ti ń bá bọ̀, kẹ́ wò ó, kẹ́ fúnra ara yín ṣe ẹni tó máa sorting out. Àkọ́kọ́, èmi àti olóyè, mi ò mọ̀ wọ́n rí, wọn ò mọ̀ mí rí. Mi ò mọ̀ wọ́n rí rárá rárá, wọn ò dẹ̀ mọ̀ mí rí. Ọ̀rọ̀ Yorùbá Nation òun ló fà á tá a fi mọ́ra. Nígbà tí wọ́n sọ̀rọ̀, tí ọkùnrin yẹn sọ pé nǹkan tó sọ fóun, èyí tó wá sọ àwọn èyí tó jẹ́ bó ṣe rí ń bẹ̀, máa ṣàlàyé ẹ̀. Ṣé mi ò kúkú sọ details fún yín, but wọ́n ti sọ, máa ṣàlàyé ẹ̀ fún yín. Èyí tó jẹ́ àfikún màá sọ, torí mo sure pé mi nìkan kọ́ náà ń bá sọ̀rọ̀, bóyá ń bá àwọn ẹlòmíì sọ̀rọ̀, bóyá conversation tó ní pẹ̀lú ẹlòmíì yẹn náà tún wá lọ dàpọ̀ mọ́ èyí tí wọ́n sọ. Àkọ́kọ́ kọ́, kí n kọ́kọ́ yọ èyí tí ò ṣẹlẹ̀ rárá rárá kúrò ńbẹ̀. Òun ni conversation kan gba ibì kan fún àwọn Badagry kankan. Mo ń bọ̀ àṣàlàyé bí yẹn ṣe jẹ́ pé kò lè jẹ́ bẹ́ẹ̀ láéláé, kì í ṣe èmi ni àjọ nírú conversation yẹn. Àkọ́kọ́, tá a bá ń sọ̀rọ̀, ẹ̀rí tó ṣe pàtàkì méjì òun ni Ọlọ́run gbé kalẹ̀ láàárín èmi àti olóyè. Ẹ̀rí àkọ́kọ́, Ọlọ́run ẹ̀rí fúnra rẹ̀ ni, ọba tó rí ohun gbogbo, tó mọ ohun gbogbo, ọba rínúròde, olùmọ̀ràn kan. Òun ni ẹ̀rí àkọ́kọ́ tó wà láàárín wa. Ẹ̀rí ẹ̀kejì, òun lẹni tó súnmọ́ mi dáadáa, tó dẹ̀ súnmọ́ olóyè dáadáa. Kò sí ìgbà náà tá a máa sọ̀rọ̀ tí ẹ̀rí méjèèjì yóò ní sí ńbẹ̀. Àkọ́kọ́, olóyè sọ pé àwọn lálàá. Mo ti ṣàlàyé fọmọ Yorùbá lórí yẹn nípa ọ̀rọ̀ rally. Mo dẹ̀ bi wọ́n pé báwo lẹ ṣe fẹ́ ṣe, àwọn ló máa bí ìgò máa ṣe. Nǹkan tí mo sọ yìí láàárín ìgbà petition kó tó, lẹ́yìn ìgbà tí petition ṣe tá a parí ẹ̀ tó ti pé ni àbá àti ẹ̀ tí kò tí pé, kò tí pé, torí mo rántí pé ìgbà yẹn wọ́n fẹnu sí pé àkáwọn èèyàn lọ sign petition, kò tí pé. Wọ́n wá ní àwọn rí ìran ni pé nípa rally tí rò pọ̀, ó gbá wọ white, à ohun tó bá ti jẹ́ ìran torí tó dẹ̀ jẹ́ èèyàn fúnra rẹ̀ lórí.
Tí ò ń ṣe pé èèyàn máa sọ pé à èèyàn kan ló sọ pé irọ́ tí èèyàn fúnra rẹ̀, ìyẹn lèmi máa ń respect. But máa sọ pé èèyàn kan lòun ríran, àìmọye wọn tí ò l'anointing, wọ́n máa kàn sọ nǹkan kan, ọjà ní gbogbo it's under business. So mi ò believe a lot of it. Àwọn kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ bá ṣe rí ìgbékalẹ̀, ẹ mọ̀ pé lóòótọ́ àwọn tó sọ wọ́n ní anointing. So ìgbà tán dẹ̀ tí láwọn làwọn rí fúnra ara wọn, à èèyàn láti respect yẹn. Àkọ́kọ́ ìgbà tó kọ́kọ́ sọ, mo ní à ẹ dúró, ẹ ní sùúrù. Mo fẹ́ káwọn Yorùbá rántí dáadáa wípé voice message kan jáde ńgbà yẹn tí olóyè sọ wípé àwọn máa bọ́ta, àwọn fẹ́ wá ṣe rally, kọ́ máa palẹ̀ mọ́. Mo fẹ́ káwọn Yorùbá padà how far back ní ìgbà yẹn o, tí ẹni náà ṣe voice message jáde on behalf of olóyè. Ẹ rántí ẹ pé àti ìgbà yẹn wọ́n ti ń sọ̀rọ̀ rally. Mo wá sọ fún wọn, mo ní ẹ ní sùúrù, ẹ má tí sọ pé ẹ fẹ́ wọ ìlú Nàìjíríà o, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ẹ má tí ì lè fẹ́ wọlé torí ẹ̀sùn tó fi kàn yín. Níbi tí ẹ wà, kì í ṣe pé bóyá wọ́n ti yọ kúrò àbójú wọn ti ká kúrò lára yín. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èmi ṣe àwọn iṣẹ́ kan tọ́lọ́run rán mi lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation. Tí n bá ti ṣe àárín nǹkan lò tó máa jẹ́ nǹkan tí ẹ lè fi ṣe landing pad, tó tẹ bá gbẹ́sẹ̀ lé ilẹ̀ Yorùbá, wọn kàn lè mú yín láti ṣe aburú àbí láti ṣèkà fún yín. Ẹ ní sùúrù fún mi. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ló ṣe iṣẹ́ ẹ̀ fúnra rẹ̀. Ó ṣàtìlẹ́yìn fún mi, ó ṣàtìlẹ́yìn fún gbogbo ọmọ Yorùbá. Mo máa ń sọ gbogbo alájọ rìnrìn yìí, ó ní iṣẹ́ tó kàn fún oníkálukú lórí ìrìn àjò yìí ni. Adẹ̀rìnrìn àjò yẹn bọ́lọ̀ ń ṣe rán mi, àṣeyọrí wà lórí gbogbo ohun tí a jọ ṣe pọ̀, a dẹ̀ ráàánú gbà. Mo wá pè wọ́n pé mo ti ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe, ọkàn balẹ̀ ń sìn, ẹ lè lọ láti palẹ̀mọ́ rally tẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe, ẹ má jẹ́ kó kọjá September 15, 2022. Ntẹ́mi rí fúnra ara mi náà ní ìṣípayá nìyẹn. Tó bá kọjá ẹ̀, kò dáa, pé ó léwu, ó léwu gan-an fún ìrìn àjò yìí. Pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ní whatever it is, kò sí bí nǹkan yẹn ṣe lè le tó, kò sí bí nǹkan yẹn, ká ṣáà máa ní ìgbàgbọ́ pé òun Ọlọ́run, oore lòun máa mú jáde ńbẹ̀ fún wa. But kán try gan-an, kán jẹ́ pé kínní kán ṣe ọ̀dọ́ tiwọn ó pẹ́ jù September 15th. Mi ò fún wọn ní ọjọ́, mo ní ẹ mú ọjọ́ fúnra yín, ẹ̀yin ẹ kàn notify, ẹ̀yin ẹ kàn notify èmi àti ẹni tó súnmọ́ àmì méjèèjì dáadáa, ẹ̀yin ẹ kàn notify wa ni, ó tán. But ẹ̀yin ní kẹ́ ẹ mú ọjọ́. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Ẹni tó bá fẹ́ ṣe aburú fún yàn, tó dẹ̀ ti set trap fún yàn, ṣé a sọ pé ẹ̀yin ni kẹ́ ẹ mú ọjọ́ fúnra yín? Mo wá sọ fún yín, mo béèrè, mo ní rally tẹ́lẹ̀ fẹ́ ṣe, kí ni ìdí tẹ́ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Wípé because rally, wọn ò kàn déédéé ṣe rally. Ẹ má jẹ́ kí rally yín dàbí tàtijọ́. Ẹ máa ṣe rally, ó máa ní meaning, ó máa ní content, ó máa ní ìdí tẹ́ ṣe ṣe. Ìdí tẹ́ dẹ̀ ṣe ṣe yẹn, ẹ máa rí èsì gbà ń bẹ̀. Kò ń ṣe pé ẹ kàn máa ṣe fòfò, èsì láti jáde ń bẹ̀, nǹkan tó dá láti jáde láti di rally yẹn. Ẹ dẹ̀ sọ wípé ẹ kàn fẹ́ jáde ni, pé tẹ́ bá ti jáde ẹ máa wà ń ta, Títí títí. Then àwọn kankan, ìgbésẹ̀ kan, mo ní òkè àwọn kankan bẹ́ẹ̀, mo ní ẹ má gbé ìgbésẹ̀ yẹn. Rally yẹn, ẹ jẹ́ a ṣe peacefully. Ẹ jáde, ẹ jẹ́ a ṣe peacefully. Àti ẹ̀ lo music, á lójú àlọ́ ògbó ẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé èmi máa fún yín ní blueprint rally, just rally by itself. Ó yàtọ̀ sí blueprint táwọn kan ní àwọn ní. Blueprint táwọn yẹn ní kò ń ṣe tèmi. Ẹni tó ní mo ti sọ, òun dẹ̀ ló ní, òun ló ní authority lórí blueprint. Èmi ò jí nǹkan ní nǹkan gbé o. Ní tí mo bá dẹ̀ sọ, ohun tí mo ń ṣe, Ọlọ́run fúnra rẹ̀ òun ló ṣe, òun ló ń tọ́ mi sọ́nà. Blueprint àwọn yẹn ó yàtọ̀ pátápátá, táwọn náà dẹ̀ mọ̀ nǹkan tó dúró fún, nǹkan tó jẹ́. Mi ò dá sí yẹn. Mo dẹ̀ sọ fún olóyè, mo sọ fún yín pé blueprint yìí o, lórí rally ni, lórí rally àti pé a fẹ́ ṣe òmìnira ìlú. Máa fún yín ní blueprint kan, ẹ study ẹ̀, kẹ́dẹ̀ máa lò ó lórí rally. Ẹ̀rí wà sí yẹn. Ẹ̀rí méjèèjì tí mo pè náà ló wà sórí yẹn. Mo dẹ̀ fi ránṣẹ́ sí yín. Mo wá sọ fún yín pé tó bá dé stage kan, declaration ọ̀tọ̀ ni, èyí tẹ̀yìn tún rí ọ̀tọ̀ ni rally. Ṣùgbọ́n láti tún fi wá rinlẹ̀ dáadáa, èmi á attach declaration pẹ̀lú bọ́lọ̀ ṣe fi hàn mí, bó ṣe ń tọ́ mi sọ́nà, pẹ̀lú rally tẹ̀yìn fẹ́ ṣe, so that á fún yín ní protection. So kò ní sí pé aburú kankan fẹ́ ṣẹlẹ̀. Ẹ tún mú yẹn dání o. Ẹ tó ń wá ìpalára yàn, báwo ló ṣe tún máa wá protection èèyàn? Gbogbo ọ̀nà tí ẹ fi lè wà protected wípé tí ẹ bá wọlé, káburú má ṣẹlẹ̀ sí yín, òun ni mò ń sọ fún yín, òun ni mò ń gbà ládùúrà fún yín. Mo dẹ̀ sọ fún yín, mo ní tẹ́ bá máa ṣe, ẹ má jẹ́ ká focus ojú kan, ẹ jẹ́ ká ṣe káàkiri gbogbo state ní ìgbà kan náà. Tá a bá ṣe é, ká wá ẹni tó máa jọ yín tá wà káàkiri. Ó dẹ̀ ní nǹkan tí a sọ lórí yẹn. Ẹ dẹ̀ ní à ẹ láìka ìjẹ́ ẹ. Mo ní so wọ́n á máa rí lẹ́ní everywhere, wọn wá lè mọ̀ pé níbo gan lẹ́yìn gangan wà. Ìyẹn á lè jẹ́ ààbò fún yín ní ti ẹ̀dá ní o, torí Ọlọ́run gangan làbò. A tún gbé ìgbésẹ̀ lórí yẹn. Ṣé ẹni tó ń wá ìpalára yín, òun náà ló tún sọ bẹ́ẹ̀ fún yín? Mo tún sọ pé ìjọ yẹn tẹ́ ẹ bá máa jáde, ẹ̀yin lẹ máa mú date tẹ́ ẹ bá máa jáde. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó mọ ọ̀nà ibi tẹ́ fẹ́ gbà. Ibi tẹ́ bá dẹ̀ ti ń gbà yẹn gan-an tẹ́ forí lé, téèyàn kan bá pè yín pé ẹ yà bàrà sọ́tún sósì, ẹ má dá wọn o. Ibi tí ẹ̀mí yín gangan, ẹlẹ́dàá yín sọ pé kẹ́ ẹ lọ yẹn, bó ṣe ní kẹ́ ẹ rìn ní kẹ́ ẹ ṣe rìn. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo ní a máa láti hire àwọn van tó máa ń play music, bọ́ àwa ní hire kékeré, a máa hire ńlá bíi tàwọn olóyìnbó, so that tẹ́ ẹ bá wà nú ẹ̀, kò ń ṣe tí èèyàn kan lè tètè rí orí yín. Lẹ́yìn yẹn, a máa tún wá gba àwọn bodyguards tó máa yí yín ká, tó pé wọ́n ga jù yín lọ gidi. Àárín wọn lè máa wà nínú music truck yẹn. Ṣé ẹni tó ń wá ìpalára yín, òun náà ló mú ìmọ̀ràn yín wá o. Ẹ máa bá mi dè é. Ah, wọ́n láwọn tún like idea yìí o. Ẹ̀rí kejì, ó ṣe ìpalẹ̀mọ́ owó láti gba truck yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ dẹ̀ ní à ìgbà báyìí báyìí ẹ máa jáde. Àkọ́kọ́, nígbà tí mo sọ pé ẹ má jẹ́ kó yẹ̀ ní September 15th, ẹlẹ́ẹ̀ ti gbọ́, ẹ dẹ̀ ń ṣe ìrìn àjò yẹn bẹ́ẹ̀. Ẹ sòótọ́ wípé ẹ gba Òyìnbó declaration yẹn, speech yẹn wà lọ́wọ́ yín, pé ẹ dẹ̀ lẹ rí èèyàn tó ń ṣe translation fún yín. Suddenly ẹ yí, ó yẹ, ẹ dẹ̀ sọ àwọn ìdí, kò burú. Ẹ tún jẹ́ kí a mọ ìjọ tẹ́ ẹ bá tún ti ready. Ẹ tún mú date míì, ó tún yẹ, ẹ tún sọ ìdí. Mo ní kò burú. Ìgbà tí 15 yẹn kọjá, oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní wá ṣẹlẹ̀ lórí ìrìn àjò Yorùbá Nation. Mo wá sọ fún wọn, mo sọ fún ẹ̀yin olóyè àti ẹ̀rí kejì pé ṣé ẹ rí pé ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni, pé Ọlọ́run ní ká má kọjá 15th yìí. Ó dàbí ìgbà tẹ́ pé àwọn ọ̀tá wa lọ ní agbára sí ni. Mo ní ha, àbádẹ́ tí mo ká má kọjá ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ náà, Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé wa. Tó bá jẹ́ ẹni tó fẹ́ mú yín dandan fún ikú àbí fún aburú, mi ò ní máa gbà kẹ́ máa yí date. Ẹ̀yin lẹ́yìn mú date, èmi kọ́. Ìgbà tó di stage kan, ẹni ẹ fẹ́ kẹ́nikẹ́ni mọ́jọ́ tẹ máa jáde. Mo ló dà bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ mi ń ṣe sọ nìyẹn, ẹ náà sọ fún yín, à mo ló dà bẹ́ẹ̀, tẹ̀lé. Tabasha àti gbọ́ pé ti wà ń ta, àti gbọ́ náà nìyẹn pé ti jáde. Ṣé ẹni tó sọ yìí pé òun fẹ́ ṣe àìdá fún yín, ṣé òun ni ò ní mọ date tẹ fẹ́ jáde láti lè ṣe àìdá náà? Mi ò bá yín béèrè, mi ò sọ date pẹ̀lú yín mọ́. Ẹ̀yin lẹ́dẹ̀ wá mú sọ pé ẹ máa mú ọjọ́, but ká máa wo oṣù yìí ni, láàrin ọ̀sẹ̀ yìí ni, láàrin ọjọ́ mélòó kan ni. Àìtún ti yí, àìtún ti yí. Ẹ bá ti sọ pé à láàrin ọ̀sẹ̀ ni o, àìtún yí, láàrin ìjọba àìtún yí. Mi ò bá yín jà lé lórí, mi ò force yín. Mo lókè, kò sí problem. Ẹ̀dẹ̀ ń yí, ẹ̀ ń yí. À ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní rí àmì pé kí ló ṣẹlẹ̀? À àmì yóò dá o, pé yíyí yìí ó mà ti ń fa lẹ̀, ó mà ti ní nǹkan míì nù, pé bí ìgbà tó yẹ pé kí nǹkan ẹ má bọ́ sí i. Ah, mo bá ní Ọlọ́run, kí ló tún ṣẹlẹ̀ ń bí, àbí kí ló dé báyìí lórí ọ̀rọ̀ àti gba òmìnira tó yẹ kí ọkàn gbogbo oníkálukú kó papọ̀ sí ojú kan ṣoṣo fún ìdí ẹyọ kan, kó má yà síbì kankan àfi òmìnira yìí? Ó dẹ̀ ṣe é gbà ní ọdún tá a wà yìí. Kí wàá ló tún dé báyìí? Ìgbà tó dá, mo á pè yín olóyè pẹ̀lú ẹ̀rí méjèèjì tọ́lọ́run fi sáàrin wa. Mo ní ṣe rí ẹ́, declaration ọ̀tọ̀ ni o, kò ní kankan ṣe pẹ̀lú rally o. Èmi fẹ́ kẹ́yìn lò ní kẹ́ lo rally yẹn as ipe backup ní o. Nǹkan tí mo dẹ̀ ń tẹnu mọ́ gbà ẹ́ ni pé ẹ bá máa ka declaration speech tó wà lọ́wọ́ yín, májẹ̀mú wà nú ẹ̀, àdúrà wà nú ẹ̀, ẹsẹ̀ yín láti wà ní orí ilẹ̀ tó jẹ́ ti Yorùbá, kò ń ṣe àjèjì ilẹ̀. Ẹ dẹ̀ ní ẹ máa ṣe. Ṣé mi tí èmi ń wá tẹ́ ń sọ pé bóyá èèyàn kan fẹ́ set yàn, mo sọ fún yín, mo ní bẹ́ẹ̀ bá ti la ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan, bó tiẹ̀ jẹ́sẹ̀ kan ló kan one ẹsẹ̀ ní after border Benin Republic àti Nigeria tó jẹ́ ilẹ̀ Yorùbá, side ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ti lè gbẹ́sẹ̀ kan sórí ilẹ̀ Yorùbá báyìí, which means pé ẹsẹ̀ méjèèjì land lórí soil ilẹ̀ Yorùbá, immediately ẹ kà á, ẹ record, ẹ tọ́jú ẹ̀, á ti wà lọ́wọ́ yín, á wà lápò yín. Gbogbo ibi tẹ́ bá lè fẹ́ yà sí, òun lẹ máa fi ṣe ẹ̀rí. So tẹ́ bá dé àárín èrò níbi tí gbogbo èèyàn ti ń jó tán ti ń yọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ wá kà gidi níwájú gbogbo èrò. Nǹkan tí mo sọ nìyẹn. A dẹ̀ sọ pé ó wà òkè bẹ́ẹ̀. Ìgbà tí mo wá rí i pé bó ṣe ń lọ, mo dẹ̀ pé yín, mo sọ fún yín wípé èmi máa separate declaration o kúrò nínú rally o. Nǹkan kan náà kọ́ ni méjèèjì o. Èyí tó dẹ̀ ṣe pàtàkì fọmọ Yorùbá ní declaration o. Rally náà ṣe pàtàkì nítorí ìran tẹ́ ẹ rí.
Message nìyẹn, ìyẹn ṣe pàtàkì náà, but èyí tó ṣe pàtàkì gan lọ́wọ́ tá wà yìí, rally tẹ fẹ́ ṣe, ó ṣe pàtàkì, but declaration yìí ni o. Èmi máa ya méjèèjì sọ́tọ̀ọ̀tọ̀. Mo ní ìdí tí mo ṣe fẹ́ ya méjèèjì sọ́tọ̀ọ̀tọ̀ ni pé ó ti ń pẹ́, ọjọ́ ti lọ, a gbọ́dọ̀ ṣe mistake ẹ̀ pọ́dún yìí lọ láì ṣe o. Mo ní àti pé mi ò tiẹ̀ fẹ́ ṣe pọ̀ mọ́, torí oríṣiríṣi ni mò ń gbọ́ lórí social media tó ń sọ pé à ẹ wọ́n fẹ́ tira wọn pa ni, wọ́n fẹ́ ṣe kinní kan pa ni. À mo ní mi ò wá ikú ẹnikẹ́ni nírìn àjò yìí o, Ọlọ́run má jẹ́ láíláí. Mo ní irọ́ o, ó bá ti dọ̀ràn pé wọ́n wá wọn, ẹ fi sílẹ̀. Ìjọ tó bá wù yín, tọkàn yín mú, ẹ lọ ṣe rally, ẹ ṣe rally o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi yín bá ṣe mú. Ẹ jẹ́ kémi separate declaration kúrò lára rally, torí ọmọ Yorùbá ò gbọ́dọ̀ pàdánù ìrìn àjò tá à ń rìn yìí. Mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ dẹ̀ ní òkè. Mo wá sọ wípé kò ń ṣe dandan o kẹ wá o, ìgbà tẹ̀mí yín bá mu, ọkàn yín bá mu ni kẹ wá. Ẹ dẹ̀ má ṣe nǹkan kan tẹ̀mí yín ò ní kẹ ṣe. Ṣe tó ń wá ìdá fún yàn nìyẹn. Ẹ má ṣe nǹkan kan tẹ̀mí ní kẹ ṣe. Nǹkan tẹ̀mí bá sọ pé kẹ má ṣe, ẹ má ṣe o. Ẹ dúró lórí nǹkan tẹ̀mí yín sọ ni o. Ẹ má gbọ́tàn, ẹ má gbó sí o. In fact, èmi gan ò ní nǹkan kan tí mo fẹ́ sọ lé lórí. Tẹ̀mí yín bá ṣáà ti sọ ni. Ẹni kò burú. Ẹ wá ní ẹ ṣáà fẹ́ ṣe, ẹ fẹ́ join declaration ẹ mọ́ rally yẹn ni. Mo ládàá, mo ní ṣùgbọ́n ọjọ́ ń lọ. Mo níbi tá a wá dé yìí, èmi ò ní gbà kẹ́ ẹ mú date mọ́ o fún declaration. Ẹ lè mú date fún rally. Ẹ jẹ́ kémi náà bẹ Ọlọ́run, date tí Ọlọ́run bá ní kí n mú, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Nígbà tó dẹ̀ yá, ọjọ́ ti lọ, a ti wọ November. Mo wá sọ wípé ok, date báyìí báyìí. Mo sọ fún ẹ̀rí tó wà láàrin wa tó súnmọ́ wa dáadáa, wọ́n sọ fún yín pé date yẹn ni. À ẹ̀yin náà ní àṣẹ date wá papọ̀. Nígbà tó dẹ̀ ti di bẹ́ẹ̀, mo tún dúró pé ok, nígbà tí date ti papọ̀, ẹ̀yin ẹ̀ control date yẹn gbà yẹn. Ó tún rí bákan náà, nǹkan kún ṣẹlẹ̀. Ah, mo wá lókè, kò sí wàhálà. Ibi tá a dé ń sìn, mi ò ní option ju wípé kí n ṣe iṣẹ́ yìí. Ó ní risk tó pọ̀ nú o, ó ní risk tó pọ̀ nú gidi láti sọ wípé o fẹ́ ṣe declaration, but ó ti wá di stage tó yẹ pé mo wá ń wò pé ah, Ọlọ́run ló kúkú rìnrìn àjò, Ọlọ́run ló máa ṣe, torí a gbọ́dọ̀ dúró ká dúró wò torí ọmọ Yorùbá. Mo wá sọ fún ẹ̀rí tó wà láàrin àwa méjèèjì pé mi ò ní sọ ọjọ́, máa súnmọ́ kí n tó sọ ọjọ́, but mo máa go ahead. Ah, ẹni àìrọ́ ẹ máa wà ń bẹ̀ ni ẹ máa ṣe ni. Ok, a dẹ̀ pé yín, mo dẹ̀ bí yín níwájú ẹ̀rí ayé àti ọ̀run. Mo níṣẹ́ ti ready, ẹlẹ́ẹ̀ ti ready. Mo ní ṣó dá yín lójú? Ẹ má ṣe nǹkan tẹ́mi yín ò sọ pé kẹ́ ṣe o. Ṣó dá yín lójú? À ẹlẹ́ẹ̀ ti ready, ẹ ti ready, pé kò sí wàhálà, ẹ ti ready, everything ti ready. Mo ní okay, kò burú gbà yẹn. A sọ̀rọ̀ lóríṣiríṣi ní ọjọ́ náà. Tó bá di ijọ́ kejì, ẹ jẹ́ káwa mọ̀. Mi ò máa go tẹ́ ẹ fẹ́ jáde, mi ò mọ bí tẹ́ ẹ fẹ́ gbà jáde, mi ò mọ bẹ́ ṣe fẹ́ jáde. Mo kàn béèrè àwọn question kankan nípa ọ̀rọ̀ ìdúró yín nílùú yẹn. Nǹkan tí mo tẹ̀ sọ́ngbà kan rí fún yín ni pé ẹ mọ̀ pé tẹ́ bá ti ń lọ síwájú, ẹ lè bójú wẹ̀yìn mọ́ o, àfi ká achieve ìdí tẹ́ ṣe bọ́ síta yẹn o. Ẹ̀yìn ò ṣe é wò mọ́ dépò tí wọ́n máa ní òun tó fẹ́ sá padà sírù ìlú yẹn o, àfi ká achieve ẹ̀. Nígbà tó dẹ̀ di ijọ́ yẹn, ìyẹn jẹ́ November 19th, a sọ̀rọ̀ títí, ẹ̀dẹ̀ ní àtìlẹ̀ bá ti mọ́ kíákíá, ẹ sọ aago tẹ́ fẹ́ jáde, ẹ sọ bí tẹ́ fẹ́ gbà jáde. So báwo ló ṣe wá jẹ́ wípé èèyàn kan ń wá ìpalára yín? Ìgbà tó di ọjọ́ náà, ẹ̀rí kejì bẹ̀rẹ̀ sí ní pè yín, Ẹ bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi báyìí báyìí ní kọ̀ọ̀kan. Ìka má fọ̀rọ̀ gùn, gbogbo á dẹ̀ mọ bí gbogbo yòókù ṣe lọ. Mi ò ní nǹkan kan tí mò ń gbà lórí ìrìn àjò Yorùbá. N tí mo fẹ́ gbà ní òmìnira fún gbogbo ọmọ Yorùbá, kí gbogbo tọ́lọ́run fún ọmọ Yorùbá, kọ́mọ Yorùbá lè lo fóògùn Ọlọ́run ni. Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa, ó ti pọ̀ ju ohun tí ojú wọn rí, ti pọ̀ jù, tí ò dáa, tí ò dẹ̀ tọ́ sí wọn. Tèmi dẹ̀ mọ̀, kò ṣe pọ́nwé fún mi, mo mọ̀ ní ọ̀nà tọ́lọ́run fi sílẹ̀ ní dáadáa fún ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa. Òun ni gbogbo eré tí mò ń sá. Nígbà tí mo dẹ̀ rí pé ó máa léwu tí mi ò bá gbé ìgbésẹ̀ yìí, mo wo gbogbo risk sọ́tún sósì. Ah, mo ní wọ Ọlọ́run ṣàánú fún mi ni. Mo bẹ̀ Ọlọ́run, Ọlọ́run ní kí n gbégbá báyìí. Mo dẹ̀ gbégbá ọ̀nà tọ́lọ́run ní kí n gbégbá. Ọ̀nà tọ́lọ́run ní kí n gbégbá, ọmọ Yorùbá sì máa rí. History máa judge, time máa tell. Lórí ìrìn àjò yìí, time máa tell, history dẹ̀ máa judge. Ọlọ́run náà dẹ̀ máa ṣèdájọ́ lórí ẹ̀. Láti ijọ́ náà tẹ́ ẹ ti yẹ ní ò bá yín sọ̀rọ̀ àti sọ̀rọ̀ láti ijọ́ náà. Ẹ pè mí láti sọ fún mi pé à àbí kẹ́tì ẹ̀ rán ẹni tó wà jẹ́rìí láàrin wa méjèèjì kẹ́ ẹ rán sí mi pé à nǹkan tẹ́ gbọ́ báyìí báyìí, à wọ́n ní wọ́n fẹ́ set yín up ní o, èmi àti federal government la jọ ń ṣiṣẹ́ o, wọ́n fẹ́ set yín up o, torí náà ẹ ní wá o. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ ránṣẹ́ sí mi bẹ́ẹ̀. Gbogbo ọjọ́ tá a ti ń sọ̀rọ̀, tá à ń plan, tá à ń ṣe lé, ẹ sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń sọ gbogbo ìrìn àjò tá à ń rìn peace ni, but wọ́n bá ní wọ́n yí padà, kò sí wàhálà. Ọlọ́run ẹ̀rí gan á rí, àgbáyé gan á rí pé a gbìyànjú peace yìí. Gbogbo tá a dẹ̀ jọ ń sọ lórí bá a ṣe máa ṣe peacefully náà ni. Ṣùgbọ́n tó bá yíwọ́ sódì kejì, a jẹ́ pé nǹkan béèrè fún ni o, but Ọlọ́run máa lẹ́yìn àwa dẹ̀ máa borí. Nǹkan kan tí máa ń sọ gbogbo ìgbà náà nìyẹn, kò yí padà. So kí ni tíyàn bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ mi ṣe máa rí, mo dẹ̀ máa ń sọ gbogbo ìgbà fún yín. Ṣé mi tí mo sọ pé rally tẹ́ bá ṣe, kí lẹ fẹ́ mú jáde ńbẹ̀? Téèyàn bá ní òun fẹ́, òun èmi ń ṣiṣẹ́ pẹ̀lú federal government láti mú yín fún federal government, ẹ sọ tí mo fẹ́ mú jáde ńbẹ̀ lórí kíni? Lórí kíni? Ládùúrú nǹkan risk oríṣiríṣi téèyàn ń take fún ọ̀rọ̀ ọmọ Yorùbá. Mo sọ openly now ipe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tọ̀ ní ibi tí mò ń fojú sí, bọ̀ǹgbà tí mo wo gbogbo ẹ̀ lọ́tún lósì, mo rí pé kò sí ọ̀nà mọ́, kò sí nǹkan kan mọ́, àfi kọ́ ọmọ Yorùbá dá dúró. Níbo wá ni àti wá ìpalára ṣe jẹ́? Ẹ tún sọ wípé nǹkan lọ gbalé fún Badagry, àsọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀ rí láyé, mi ò mọ̀ bóyá ẹbẹ́ lòmíì sọ. Ẹ̀rí wà, àsọ tó jọ bẹ́ẹ̀ láyé. In fact, ìgbà tó di stage kan, mo sọ fún yín ipe tí àti wálé láti kà wá bá jẹ́ ẹ̀rù fún yín, idea mi tún ti wá sọ́kàn tèmi. Ẹ jẹ́ àwa èèyàn mẹ́jọ ní state mẹ́jọ kó kà á, lọ́kùnrin àti lóbìnrin. So ẹ ní ìdá tí fẹsẹ̀ yín kanlẹ̀ Yorùbá láti kà mọ́. Àwọn kan ti kà á lórí ilẹ̀ Yorùbá, májẹ̀mú yẹn ti dúró. So anytime tó bá wù yẹn, yín lè wọlé, ẹ lè wọlé. So yẹn ti wà ńlẹ̀. Ní tí mo sọ nìyẹn, ní tó dẹ̀ padà, tí Ọlọ́run pẹ̀ láti lẹ́yìn Ọlọ́run tí mo padà ṣe nìyẹn fún ògo Ọlọ́run, fún ìtúsílẹ̀ ọmọ Yorùbá. Ní tí mo padà ṣe nìyẹn, èèyàn mẹ́jọ ní state mẹ́jọ ló kà á, lọ́kùnrin àti lóbìnrin. Mo sọ fún yín kí n lè sọ pé òkè ẹ má bọ́dà bẹ́ẹ̀ mi bá ṣe direct yín ni. Ṣé tó fẹ́ set trap fún yàn ló tún máa sọ pé ó tì kẹ má bọ́dà. Mi ò mọ ibi tí Badagry ti wọlé, àsọrí bí ẹ̀ẹ̀kan bá yín sọ ni, kì í ṣe èmi. Ẹ̀rí dẹ̀ wà láàrin èmi àti yín. Kí wá ló dé tẹ wá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fáwọn ọmọ Yorùbá? Kí ló dé? Èmi ò wá pa lára yín o, mi ò wá pa lára ẹnikẹ́ni nínú ìrìn àjò yìí. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ rin irú ìrìn bẹ́ẹ̀. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn láyé, láyé máa fi parẹ́. Bó ṣe rí nìyẹn o. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó gbọ́, kẹ́ẹ̀dẹ̀ Lè yọ sọ́tọ̀. Oríṣiríṣi nǹkan míì tó jẹ́ nǹkan tá a jọ sọ, tó jẹ́ nǹkan ààbò fún wọn ní ò sọ yẹn. Orí ètò sọ̀rọ̀ lé lórí òun ni mò ń sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé fúnra ara wọn, wọ́n fẹnura wọn sọ pé bẹ́ẹ̀ ni àjọ ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé pè, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ oríṣiríṣi, kò sí wàhálà. Ìyanu Ọlọ́run ti ṣẹlẹ̀. Káàmọ́ Yorùbá fọkàn balẹ̀, Ọlọ́run ti ṣèyanu. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Thank you.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ.